Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gbòògbò tó ẹni bá fẹ́ ṣoore fún, oore yẹn máa ń padà ní kìmí ni. Nígbà tàǹtí Dúpẹ́ Jáyésinmi tí Bíọ́lá Adébáyọ̀ tó interview wọn, táwọn mọ̀lẹ́bí ẹ̀ jáde síta tó ń sọ pé irọ́ ló pa o, ó gbélé o, ó ṣe kíní kan o, tí lady yẹn ń pariwo, tí lady kan jáde. Ọ̀rọ̀ àǹtí Dúpẹ́ Jáyésinmi padà jẹ́ sáyọ̀, nítorí pé gbogbo àwọn èèyàn tó wà mọ̀ dáadáa, wọ́n bẹ̀rẹ̀ sọ pé àkílédé tẹ́ fi ń ṣe báyìí. Àwọn tó máa mọ̀ nípa sórí wọn, àwọn tó mọ̀ nípa ìtàn wọn, àwa náà tá a mọ̀ wọ́n, a padà get in touch pẹ̀lú wọn, contact wọn lágbè bó ṣe ṣẹlẹ̀, wọ́n kàn ṣàṣàlàyé gbogbo ẹ̀ fún amúkan rẹ̀. Mo ní ẹ fílẹ̀, ọjọ́ ọ̀rọ̀ òtí tó. Ṣùgbọ́n ọ̀rọ̀ àǹtí padà já sí ayọ̀. A ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jáde tó sọ pé ẹ jọ̀ọ́, ẹ adopt mi, ẹ fi mí ṣọmọ. Mọ́mì wa kan wà níbí, ó wà ní New York níbí, lamẹ́ríkà níbí ní New York. Woman yẹn sọ wípé òun ò ní ìyá, òun ò ní bàbá, kò lẹ́gbọ̀n, kò lábúrò, kò níwájú, kò lẹ́yìn, ó lọ́kọ àtàwọn ọmọ. Ó ní ìyálájẹ, ẹ jọ̀ọ́, ẹ connect mi pẹ̀lú Sister Lola, God bless you ma Winfo. Ó ní ẹ connect mi pẹ̀lú àǹtí Dúpẹ́ Jáyésinmi, kí èmi náà lálábàárò, kí n lálàbàá sọ. Ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àǹtí Dúpẹ́. Mo ní ó ní alájẹ, ẹ ti ẹ kọ́kọ́ fún mi lákàntì wọn náà, ẹ kọ́kọ́ bá mi fi, ẹ kọ́ jẹ́ ẹ kọ́kọ́ fi 150,000 síbẹ̀ náà, kán tí ẹ̀kọ́ fi yẹn ṣe pé kán jọ kán accept mi, kémi àti wọn kájọ máa jẹ́, kájọ máa sọ̀rọ̀, kémi náà tiẹ̀ mọ̀ pé mo lẹ́nìkan bí ẹni bí ọkọ mi tó jẹ́ bí ọ̀rẹ́, bí sister, kémi náà mú ní sister. Nígbà tí Bíọ́lá Adébáyọ̀ tó ṣe fídíò kan tó wà tàǹtí Dúpẹ́, mo dẹ̀ ń sunkún, tó ń kọrin kinní kan my mama o, kinní kan sí my mama, àbí kinní mo ti pàbọ́n ṣe máa ń kọrin yẹn, sí my mama, sí my mama báyìí. Tí àǹtí Dúpẹ́ jáde síta, tí mo rí i pé láti orí dé ẹsẹ̀ to match ni, same same ni pẹ̀lú Bíọ́lá Adébáyọ̀. Wọ́n introduce àǹtí Dúpẹ́ Jáyésinmi pé ìyá òun torí nígbà tó fẹ́ fìyà ẹ̀hàn, mo rò pé ó fẹ́ mú pé àtà mọ́mí Dúpẹ́ Jáyésinmi ló jáde síta. The first time tí mo wò, omi yọ lójú mi, inú mi dùn jù ni, ẹkún ayọ̀ ni. I was so happy for àǹtí Dúpẹ́ Jáyésinmi. Ọ̀rọ̀ Dúpẹ́ Jáyésinmi padà, ó padà já sọ́pẹ́, padà já sáyọ̀ ni. Àwọn tí wọ́n ti ń pè fún movie kìíní sìn nínú movie tí wọ́n ti ń pè sí fún fíìmù. Come and see my mother. Come and see my mother. Oh, God bless you, Mommy Elizabeth. Orí yín pé jàre. My mother, come and see my mother. Oh. Ní Dúpẹ́ Jáyésinmi bá jáde síta, inú mi dùn jù, omi ń yọ lójú mi. Torí mo mọ àǹtí Dúpẹ́ gidi gan ni. Àwọn èèyàn gbìyànjú láti tẹ orí ògo àti ìbà gbòógbòógbòógbò, ṣùgbọ́n Ọlọ́run fà lọ́wọ́ sókè. Mọ́mí Jùmọ̀kẹ́ George, mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́. Ẹ̀yin náà ẹ̀ wo ẹkún abiyamọ, wọ́n níra wọn ohun àtọmọ́jọ nọlẹ̀ ni. Àǹtí Dúpẹ́ Jáyésinmi, màmá Jùmọ̀kẹ́, àìsàn tó ń ṣòbìnrin yìí, wàláì àìsàn ọmọ wà ń bẹ̀. Àìsàn tó ń ṣe actress Jùmọ̀kẹ́ George tó fi ń fò ní Kúfọ̀lá dìde, àìsàn àìrí ọmọ ẹ̀, wàláì yóò kó 70%. Gbogbo alábí ọmọ tó ń gbọ́ mi ló mọ tí mò ń sọ. Gbogbo ẹni bímọ, ọmọ tí ò gbúrò yẹn, ìyá yẹn gángan mọ̀ nínú ọkàn ẹ̀ wípé nǹkan ò bẹ́ sikẹ́, nǹkan ò ṣe nì Tí nǹkan bá ṣe, ṣé yóò kọ́ yóò kò ní rántí ọmọ ni? Ṣé kò ní rántí ọmọ? Ẹni kíyà má síìkì. Ìwọ tó o bá ti jẹ́ ọ̀dájú abiyọmọ, tó o bá ti gbúrú ọmọ ẹ, tọmọ ẹ sì lọ, tó o sì ń gbọ́ pé wọ́n ń ṣẹlẹ̀, kọ́mọ wọ kó mọ fẹsẹ̀, kọ́mọ mọ lóun wọ mọ́tò láti bí lọ Málì. Èmi ò mọ tẹ́ ń bá ń ká tẹ́ lọ́ ṣòwò ẹrú. Àìsàn tó ń ṣe Jùmọ̀kẹ́ George, àìsàn àìrí ọmọ ẹ̀, ó kó 75-80% bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ bá gbọ́, àbẹ́ ẹ̀ fẹ́ dáhùn. Téèyàn bá bí ọmọ wàhálà ìbẹ́ yìí, Jésù gan sọ wípé òun ní àgùntàn 100, ìkan sọnù, ó lòun wà lọ abọ́sibọ̀sí ẹni bí méjì, kò rí kan mọ́ láti bí ọdún 4, o kò sì pè. Ẹni tó bá jẹ́ ọ̀dájú àbíọmọ ni yóò mọ̀ jẹun, ni yóò mọ̀ yára jẹ pé ibi ọba wà o, bí ọba wálé náà mo tó rí ọ. Abíọmọ wo ló jẹ́ ṣerú ẹ̀? Bó o bá rí àwọn ẹgbẹ́ ẹ̀ gan àbáwọn ọ̀rẹ́ ẹ̀, wàá rò tó tún wọ àwọn ọmọ ẹ̀ báyìí, wàá máa rò pé wọ́n lọ irú kí wà ní gbogbo ilé báyìí. Àdúrà òbí ni pé káwọn ọmọ kí wọ́n ṣe kí wọ́n dàgbà, kọ́mọ tójú bọ́. Ọmọ tó bá sì ń kọ́mọ tiẹ̀ tìyá ẹ̀, ọmọ náà ò tí ì tójú bọ́ pé kọ́ máa bá ń bọ̀. A fool at 40 is a fool forever forever. Bó lè èyí ó ṣe wá bí ọmọ tọmọ ti wá pé 40 years of age, tí ìyá ò rí sójú, tó tún kọ́mọ sílẹ̀, tí ò dẹ̀ wẹ̀yìn wò. Ẹ̀dẹ̀ ní kírú ìyá yẹn kó máa sùn, kó máa hanrun. Ẹ̀dẹ̀ ní kírú ìyá yẹn máa dùn ní gbogbo ìgbà. Ẹ̀dẹ̀ ní kó máa rẹ́rìn ní gbogbo ìgbà. Ajẹ́ni tó bá sọ bẹ́ẹ̀ kò kí ń ṣàbí ọmọ. Ọ̀dájú abíọmọ abíagbá ni wọ́n ń perú ẹ̀. Irú nǹkan báyẹn máa ń dá àárẹ̀ síyàn. Kò nígbà tẹ́ni yẹn bá dàgbà, àárẹ̀ àgbà àdébá ni, torí gbogbo àkọ́kọ́, inú ẹ̀ ò lè dùn. Ẹ̀ẹ̀kejì, ìrẹ̀wẹ̀sì ọkàn. Ìrẹ̀wẹ̀sì ọkàn, ìfúnpá á máa ga nítorí ìrònú láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Wàláì bó jẹun, ẹ̀yìn ẹnu ní ọmọ ọgbà kò wọnú, kò lè ṣe ara ẹ̀ lóore, kò lè ṣe láǹfààní. Ìfúnpá kan máa ga, tó ṣe ń gba báyìí ní ó máa lọlẹ̀, torí tó bá gbé kanlẹ̀ lẹ́ẹ̀kan náà tó rò ó lọ, gbogbo pàǹtí ẹ̀bìrẹ̀ bíi mẹ́rin ó máa jábọ́ lára rẹ̀ lẹ́ẹ̀kan ni. Bí gbogbo yín bẹ bá kóra yín jọ, tẹjọ́ ń sọ̀rọ̀, tẹjọ́ ń rẹ̀, tó bá kẹ́ wàláì, ọkàn rẹ̀ ò sí ní nǹkan tẹ́ ẹ sọ. Tó bá jábí ọmọ ìgbà tẹ́ bá ní à mọ́mí kìíní kan ní ẹ̀hẹ́, ṣé nǹkan tẹ́ ẹ sọ, nǹkan tá a sọ kọ́ ni? Ẹ wo, ẹ má bínú jáde, àbí o, àbí o, ẹ̀rín ni o ni ó fi ṣe pákéjì. Ẹ lè máa bẹ́lọ̀ mi sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀ lọ́gbọ́n ní ó ga o, àbí o, àbí o. Ẹ ṣe bèèrè lọ́wọ́ ẹ̀ pé àbí kí ni? Àbí o, àbí o tó ń sọ yẹn, àbí kí ni? Ọkọ ò sí níbi tẹ́ ẹ wà ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí lẹ sọ, kò lè rántí mọ́. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn abiyamọ. Bó bá ń báyọ̀ náà sọ̀rọ̀ lórí fóònù, tó bá ní ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, kíní kan yìí kan, ṣé kíní kan yìí kan, ọ̀gá ẹ̀, àbí o, àbí o, ẹ̀ àmàdúpẹ́, àbí o, àbí o tó ń sọ wà láì, ó fẹ́ kó kúrò lórí fóònù ni, ọkàn ẹni yẹn ò sẹ́tù. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ àlùfàǹṣà sárábìnrin yìí, mo gbàdúrà kẹ́ ẹ bọ́ sí kọ̀rọ̀ yàrá yín, kẹ́ ẹ tọrọ àforíjì, kẹ́ ẹ dẹ̀ gbàdúrà kọ́lọ́ Elédùmarè kó mọ́ fi iná ọmọ ìjó wa. Ẹ gbàdúrà pé ò ní rírú ẹ̀. Ẹ gbàdúrà pé ọmọ wa ò ní sọnù. Màmá wo olóyè Àbíkẹ́ Dábírí, God bless you ma, ẹ ṣé gan ni. N tó kù báyìí òun náà ni pé kọ́lọ́ Elédùmarè kò bá wa jẹ́ kọ́mọ náà máa wá nǹkan díẹ̀díẹ̀ tó máa ṣe. Tá a bá ń sọ fún yín pé kẹ́ ẹ jókòó sí Nàìjíríà, Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, Nàìjíríà ò sunwọ̀n, aláwọn kan wà tó ibi, àwọn ibì kan wà tó burú ju bíi lọ. Àwọn ibì kan wà tó burú ju orílẹ̀-èdè Nàìjíríà tá a wà lọ. Èmi ò gbọ́ rí téèyàn máa wà nínú ìlú kan, wọn ò ní access phone. Ṣayọ̀ Amoruf, God bless you. Wọn ò ní access sí phone.
Ìyá tó jẹ́ ìyá Yorùbá wọn pé nílò òun, màmá yẹn sọ pé wọ́n bá tó bá wá fún meeting, òun máa ń yá ọ̀pọ̀lọpọ̀ wọn ní fóònù kí wọ́n fi pelé. Ẹ just imagine, fóònù tó nǹkan tó kéré jù Nàìjíríà yìí, tó kéré jù tí everybody wálé ní fóònù, because láti ìgbà wo la ti ń lo fóònù? Ṣé láyé pèmí padà pààrọ̀ mi ní ká sọ ni? Ayé ìgbà kan wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú landline. Ayé sún síwájú, wọ́n bẹ̀rẹ̀ sí lo cellular. Cellular adé abẹ̀rẹ̀ sí lo pèmí padà pààrọ̀ mi 3310. Gradually, gradually, ibi abára wa dé lónìí, àwọn kan ti sún kúrò lórí Android, wọ́n tiẹ̀ ti bọ́ sí orí iPhone. Lórí iPhone, àmọ́ tí ó tún délé ọ̀nà báyìí, bóyá wọ́n á tún sọ fóònù tó tẹlifíṣàn sí láti mọ̀ tẹnu ilé àti ìmọ̀ bí tí technology ń lọ. Ìtọ́ kéré jù nínú ayé téèyàn lè ní lórílẹ̀‐èdè Nàìjíríà, bí ẹ bá dọ́dọ̀ aláàárù bí tó ti ń ru àrùn lọ, tó bá di pé ránran, "Àlọ́, àlọ́, àlọ́, ah, ìyá Síkírá, ah, mò ń bọ̀, ṣé kí wọ́n máa yín gbẹ́rù ni? Mò ń bọ̀, mò ń bọ̀," yóò tún di padà sínú ọ̀pọ̀ ẹ̀ ni. Lọ sórílẹ̀-èdè tí wàá ṣẹ̀ṣẹ̀ lọ máa queue, tẹ́ ẹ máa bẹ̀rẹ̀ pé ẹjọ́ mo fẹ́ pelé. Ṣáyé nìyẹn? Kéèyàn máa pelé, ó máa gbúrò ọmọ fún ọdún 4, ẹ̀dẹ̀ ní kó mọ sùn, kó mọ ọrùn. Ẹ jẹ́ ká máa ṣe. So ìgbà tí ọ̀rọ̀ yẹn wá padà ṣẹlẹ̀, mo wá padà pè kan lára àwọn tó ti pè mí. Mo ní, "Ah, ẹ pẹ̀lẹ́ṣẹ́ tí wàá gbọ́ nǹkan tó ṣe lónìí alájẹ́." Mo ní kí n pè yín padà ní pé ẹ ṣé. Ah, mo ní kí ló dé? Ah, ó nítorí pé ẹ̀yin lẹ̀ tí jẹ́ kí n jáde, kí n sáré máa sọ gbìrìgbìrìgbìrì. Mo ní mo sọ pé ẹ yára láti gbọ́rọ̀, ẹ lọ́ra láti fèsì, nítorí ó ti involve pé kò rí ọmọ fún ọdún 4, ó mú àárẹ̀ bá ọkàn mi tó dábí ọmọ lèmi náà. Kéèyàn máa rí ọmọ fódìdí ọdún 4, yóò sunkún kíkorò. Wọn ló ń ṣe dírámà pẹ̀lú kó tó ń sun. Èèyàn rọ́mọ pẹ̀lú fọ́dún 4, kó wá máa rẹ́rìn. Èmi ò mọ bóyá kó máa rẹ́rìn, kó máa rẹ́rìn. Ẹ̀ẹ́rì ń sìn. Ẹ fún actress Jùmọ̀kẹ́ George, ẹ fún lóṣù 3, ẹ máa rí pójú ẹ máa gún régé padà, ẹ máa rí pójú ẹ máa wálẹ̀ padà. Ṣe rí oorun tí obìnrin yẹn máa sùn lẹ́nu àárọ̀ lẹ́nu àná sóní yìí, ó máa òǹgàn á mọ̀ nínú àgọ́ ara gan àgbà ìwòsàn. Kò dá kéèyàn mọ́ máa rẹ́rìn, kò dá kínú èèyàn mọ́ máa dùn, kò dá kí ẹ mọ̀ wípé ọgbẹ́ wà nínú ọkàn tó wọ́n pé ó ní wound in the heart. Kì í ṣe wound rú yẹn, kì í ṣe hó irú àìsàn ọkàn, àìsàn tó ní. Ẹ wò, ọkàn ẹ máa ń wúwo ni. Òun ló máa jẹ́ kí gbogbo máa weigh ẹ̀ down, òun ló máa jẹ́ kó máa ní ìfúnpá, nítorí pé kò sí ayọ̀ nínú ọkàn yẹn. Ayọ̀ yẹ kó máa wà nínú ẹ̀, nínú ẹ̀dá ènìyàn. Òun ní ìwòsàn nínú ara, láti inú ara wá síta. Ẹ rí i pé ìwòsàn ńlá máa dé. Gbogbo oògùn tí wọ́n bá ń lò fún arábìnrin yẹn sìn, á máa ṣiṣẹ́, á máa ṣiṣẹ́ lára ẹ̀. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ jẹ́ ká mọ̀ bá ṣe máa dá sí àwọn ọ̀rọ̀ tó bá ti ní í ṣe pẹ̀lú. Then Biola, she's really trying. Biola, I want to give kudos to you. Thank you so much and God bless you. More grace. You are doing wonderful. You are doing well. Mo dẹ̀ gbàládùra pé lórúkọ Jésù, àtiwá àti ìdílé ẹ, ẹ ò ní sọnù, ò ní sọmọnù, ò ní rárìn nù tọmọtọmọ. Mo wá gbàládùra, ṣé gbogbo nǹkan tó ń ṣe, ó ń tú ọjọ́ alẹ́ ṣe ni. Yorùbá ló bọ́ wọ́n ní àṣesílẹ̀ làdébọ́ ní àbọ̀ wá bá. Mo gbàládùra pé ojú owó ò ní pọ́n ẹ, ojú rere ò ní pọ́n ẹ. Bíọ́lá Adébáyọ̀, Bíọ́lá Ẹ̀yìn Ọ̀ká, God bless you. Thank you so much. Tòdíọlá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bú ọmọ yẹn. Ah, wọ́n ló dájú oríṣiríṣi ẹ̀. Olórin kan sọ pé ojú mi rí ẹnu kò lè sọ. Òun ló mọ tójú ẹ̀ rí, òun ló lọ̀yọ́ ló tọ̀yọ́ bọ̀, bọ́yọ̀ dùn òun ló mọ̀, bọ́yọ̀ tún dùn nídàkejì òun ló mọ̀. Ẹ má jẹ́ ká bu. Ìṣòro ti wà nínú wọ́n, ti ní problem tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ara yé rò bí kò sí problem. Láti bíi 4 years ago tọmọ yẹn ti lọ, before kó tó lọ, ìyá ẹ̀gán ti ń gbénu church, problem ti wà. Ẹ get àárín yẹn, kò sí ẹnikẹ́ni Tó lè ràn án lọ́wọ́, kò sí olùrànlọ́wọ́. Ó wọ̀ tó wò sí, kò sórùrànlọ́wọ́. Ó wá rò wípé jẹ́ kó wá ṣe ajé lọ. Iṣẹ́ ajé ló sọmọ nù bí òkò rọ́bà. Ìṣòro tó máa dé bá wa tá a kọ́ mọ́ ńlẹ̀, bóyá yálà ọkùnrin àbí lóbìnrin, láàní máìdí ibi tá à ń lọ, bóyá ojú ogun ni àbí lẹ́yìn ogun ni, tá à ní ibi orí ń gbé ní rèrè já lọ ọbẹ̀. Ọlọ́mọjà ká tó kó òrókò dókò òrókò tó from fry pan to fire ni. Ọmọ náà dán wò ní ká ló bá kúkú lọ, tó bá kúkú kẹrù tó kẹrù bọ̀ wálé, a ò ní bù. Òun ni òun ló sọ, òun ló sọdọ ló jẹ́ kó rí báyẹn bẹ́ẹ̀ pé ó gọ̀ kó gọ́. Dákun nítorí tọ̀lọ̀, ìwọ̀nba ní ká bú ọmọ náà mọ́. Wọ́n lọ dájú ni, kò dájú ni, ṣó easy ni? Ká ló bá ń rọ́wọ́ mú lọ sẹ́ni tó ń róúnjẹ ń jẹ, tó ń bú àwọn ọmọ ẹ̀, tó ń rí fáwọn ọmọ ẹ̀, ṣó máa lọ ni? Ọpẹ́lọpẹ́ social media ló jẹ́ kí wọ́n ṣàwárí ẹ̀ ní orílẹ̀-èdè Mali, tí wọ́n lọ gbé fóònù lọ́ba pé ó yá, wọ́n wẹ̀, wọ́n ti gbé fóònù, wọ́n ti gbé píṣù ẹ̀ káàkiri lórí social media. Àwọn kan sọ pé níbo ló ti wá rí bá sọ̀rọ̀, ṣèbí bí ẹlẹ́yin ẹ̀ka ló ń pè, níbo ló ti wá rí fóònù tó fi ń sọ̀rọ̀? People don't even understand. You can't even add one plus one together. Ẹ ti gbọ́ voice note obìnrin tó sọ pé ọ̀dọ́ ni wọ́n ti ń pè, òun á máa bá wọn wá síta. Àwọn èèyàn dẹ̀ ti pariwo ní tó wà ní Mali, wọ́n ní wọ́n máa wá jáde. A lot of people are just saying a lot of things. Mo kàn wò wọ́n ni pé, well, ìlú gángan nílé ayé, ohun tó bá kọjú sẹ́nì kó máa ń kẹ́yìn sẹ́lòmíì. Ọmọ náà wá bẹ́ẹ̀ ni mọ́mí Moráyọ̀ Olúbùnmi, she went to look for green pasture, greener pasture. Ọlọ́run, kò sẹ́ni tó máa dé bá tí ò ní sọ pé òun náà fẹ́ gbìyànjú. Ṣe bá ráwọn tó wà Kútọ́nù, àwọn kan máa fi inú abúlé sílẹ̀, bóyá lóńdó, lẹ́kìtì, ní Kogi, ní Iléṣà, ní gbogbo ibi tó bá wà nílẹ̀ Yíbò lọ́nà, wọ́n wá láwọn wá sílùú Èkó, báwọn wá ṣe ajé lọ. Bẹ́ẹ̀ náà ni àwọn tó wà nílùú Àbújá lónìí, ẹlòmíín wá ṣe ajé lọ débẹ̀ náà jẹ́ ń lọbẹ̀, wọ́n ní wọ́n ti gbé federal capital kúrò lẹ́kọ̀ọ́, Àbújá ló tún wà, bóyá ọjà Àbújá tún ṣe dáadáa, oníkàkùn ìbò lágbàlẹ́ tí ẹja lọ gbúgbe, ẹja lọ bárábá, ẹja lọ bánábá, ẹja lọ màṣá, ẹja lọ kíní, oníkàlùkù lọ. Ṣùgbọ́n gbogbo abá bẹ̀rẹ̀ rẹ̀ ni wípé inú mi dùn, ayọ̀ mi kún. So I want to say a big congratulations to mommy actress Jumoke George pé ẹ kú oríire tẹ́ ẹ ti ẹ̀rọ ọmọ yín sójú tó sì wá ló délé, pé inú mi dùn tí ọmọ náà kì í ṣaláàbọ̀ ara, tí ì ṣe pé bóyá ọ̀tá ẹ̀ kan ti gé lẹ́sẹ̀ ó lójú ogun, ọ̀tá àbọ̀ àṣetá ọba àṣetá ìbọn kò bá ọ̀tá ẹ̀ pé wọ́n gé lẹ́sẹ̀, àbójú ẹ̀ ọ̀tá ẹ̀ fọ́ ọ̀pọ̀pọ̀, ó délé pé complete. Owó ni òmùdé mọ̀mọ́ wa, owó ń bọ̀, owó ń bọ̀. Ìyá yẹn owó ṣe ń sọ̀rọ̀ pé ah, kí ni mo ṣe fún ẹ? Ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Tí bá ṣe ò dẹ̀ dáríjì mi tó dẹ̀ ṣe báyìí fún mi, ẹ mọ tójú wọn ti rí. Tọ́ èmi àti yín, ẹ jẹ́ ká máa dúpẹ́ tiwa ni o, ká tún máa báwọn náà dúpẹ́ tiwọn pé ọ̀rọ̀ wọn padà dayọ̀, padà já sọ́pẹ́. So lórí ọ̀rọ̀ yẹn, ọpẹ́ la mú wá lórí ọ̀rọ̀ actress Jumoke George. So mo dẹ̀ fẹ́ fi àsìkò, mo fẹ́ fi rọ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ oní tíátà, ẹ dákun nítorí tọ́lọ́. Nígbà tí màmá ti rí ọmọ rẹ̀ báyìí, ẹ rí i pé ara màmá máa le, ìrìn tí ò lè rìn, gbogbo àwọ̀ ká tó ti sodo sínú ayé. Nígbà ẹgbẹ́ náà, màmá yẹn gan ẹ̀ mọ̀ pé kò ní lè free kó máa jáde. Ayé ò bù. Ẹni tó bá ń wọ́ ọmọ, tó ń wọ́ ọmọ ẹ̀ báyẹn, kò gbọ́dọ̀ múra kó wẹ́ gẹ́gẹ́ jù wá ní ẹ̀rọ pòlù, kò rọ́mọ láti ẹnu èrè, ó wọ aṣọ gẹ́gẹ́gẹ́. Kò gbọ́dọ̀ bóúnjẹ sínú abọ́ kó máa jẹ kó lébi ń pa kó sáré máa kó jẹ wá ní ẹ̀rí bó ṣe ń jẹun gàkíàgàkíà, kò rọ́mọ ẹ o, ọmọ ẹ bóyá mi tó wà kò bomi mú o. Ẹ mọ̀ páyé lè ṣá tó bá rẹ́rìn jù, òpònú irú ẹ̀ náà rẹ́rìn, kò rọ́mọ ẹ o, kò rọ́mọ ẹ o, ẹ bèrè lọ́wọ́ ẹ, kò rọ́mọ ẹ o. Ọmọ ẹ bóyá ó ti sọnù àbọ̀ bóyá ọ̀tá ẹ ti kú, pé kò mọ nǹkan kan o. Bí ó bá gbé gbá kò ní ṣe, kò ní mọ̀ gbé, wọn á yín mú sí, wọn á fi bú. Ṣe bọ́ máa aláìbínú ayé ìlà wa, ṣe bọ́ ọmọ ẹ̀dá ní gbogbo wa, ṣe bọ́ ọmọ ádámọ̀ ní gbogbo wa, ọmọ ádámọ̀ àforíhunrun. Ṣebí gbọ́ àmọ́ tá a lè ṣe bẹ́ẹ̀ mọ tọmọ náà, ọmọ ènìyàn àbìdí yànyàn lè ṣe, pàápàá jùlọ ọmọ Yorùbá, Yorùbá wa, ẹ̀mọ́ tá a lè ṣe. Kò rárá ilé ẹ̀ Àbòsí kill you there. Mo gbé ìdí fáwa Yorùbá. Ọkùnrin náà ṣàbòsí, kì í sóbìnrin nìkan. We are all together ní àbòsí ṣíṣe. Ẹgbẹ́ alábòsí àsọjèrè ní tiwa. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹja dúpẹ́, ẹja bá wọn dúpẹ́. Tómi Bùkálà Ògúndáre, wọ́n ní ayé àkámọ́ra. Adéjọkẹ́ Gold, Adéjọkẹ́, God bless you. Now, gbogbo bẹ́ẹ̀ ṣe wọlé mọ́ mi. Fámúrè Elizabeth, God bless you. Ẹ kú ọjọ́ mẹ́ta. White Ben, this is my first time of seeing this name. You're welcome, sir. Adébáyọ̀ Fúnkẹ́, God bless you. Adébáyọ̀ Ọmọlọ́lá, God bless you, ma. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Ẹ má gbàgbé o, Sisi Alágbo ti gbégbé fibroid crusher wá. Gbé tẹ bá dẹ̀ ń wọ́ ọmọ tẹ́ ẹ̀rọ ọmọ bí, testimony ń lọ, àwọn èèyàn sì ń give testimony. Oyún ti ń dúró. Tó bá wù ẹ́, mọ́ lọ ọbẹ̀, mọ́ tètè lọ gbàgbó tó máa jẹ́ kó tètè bí wẹ́rẹ́, tó máa jẹ́ kó tètè lóyún wẹ́rẹ́.